Rèé.
Àárọ̀ kùtù ọjọ́ Jímọ̀ olóyin ní ọjọ́ yìí jẹ́ fún Ọ̀gbẹ́ni Òsénì nígbà tó dé ibi iṣẹ́ rẹ̀. Ní ọjọ́ tí à ń sọ yìí, arákùnrin Òsénì dé ibi iṣẹ́ rẹ̀ ní nǹkan bíi aago 10 kọjá ìṣẹ́jú 5 gẹ́gẹ́ bí ó ṣe máa ń dé ibi iṣẹ́ rẹ̀. Ó kí àwọn tí ń bẹ nítòsí àgbègbè ṣọ́ọ̀bù rẹ̀. Ẹ káàárọ̀ ńbẹ̀ yẹn o, a kú iṣẹ́ àná o, òní á dá o, a ò ní dààmú o, Ọlọ́run á mọ́jà wá o. Bí arákùnrin Òsénì ṣe ń dé iwájú ṣọ́ọ̀bù rẹ̀ báyìí kó ṣí ṣọ́ọ̀bù rẹ̀ ló rí aṣọ náà tí wọ́n ra róbó. Ó súnmọ́ ibẹ̀, ó wò ó wípé kí ni mò ń wò yìí? Bó ṣe ń súnmọ́ tòsí ibẹ̀ náà ní ń gbọ́ tí ohùn kan ń dún láti inú aṣọ náà bí ọmọ òkókó ní nǹkan tí ń bẹ nínú aṣọ náà. Ẹ̀rù bà Mr. Oseni, ó wọ̀tún ó wòsì, ó rí wípé oníkálukú tí ń bẹ lágbègbè ń ṣe iṣẹ́ tiwọn lọ. Ọkọ̀ ń kọjá, àwọn ọlọ́kadà náà ń kọjá, àwọn tí ń ta nǹkan ń ṣe ẹra gbá ẹra wo, ẹra gúgúrú o. Àwọn tí ń ta omi tútù náà ń ṣe mínírà tútù wá ń bí o, mínírà tútù wá ń bí o. Ó rí i wípé ó jọ pé òun nìkan lòún rí aṣọ tí ń bẹ nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù rẹ̀. Ọ̀gbẹ́ni Òsénì túmọ̀ aṣọ yìí. Ó rí ọmọ kan tí ń ṣe ọmọ jòjòló nínú aṣọ náà. Arákùnrin yóò lè fọwọ́ kan ọmọ yìí. Ó padà síta. Ohun tó kọ́kọ́ wá sí ẹ̀mí rẹ̀ náà ni wípé ṣé kí n pariwo ni. Ó dúró, ó ronú díẹ̀, kò mọ ohun tó lè ṣe. Ṣebí arákùnrin Òsénì ṣe ọmọ ọdún 45. Òun àti ìyàwó rẹ̀ Simisọ́lá tí ń ṣe Mrs. Òsénì ti ṣe ìgbéyàwó wọn láti bí ọdún 3 sẹ́yìn tí Ọlọ́run sì yọ̀ǹda ọmọ fún wọn. Iṣẹ́ àwọn tí mọ̀ ń ta ẹ̀yà ara ọkọ̀, ẹ̀yà ara ọ̀kadà tá à ń pè ní spare part ni Ọ̀gbẹ́ni Òsénì ń ṣe. Ìyàwó rẹ̀ tí ń ṣe Mrs. Òsénì, olùkọ́ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ìjọba ní í ṣe. Mr. Òsénì dúró, ó ronú títí wípé ṣàdúrà wa gbà ní, àbí kí ni kí n ṣe báyìí? Ọmọ òkókó, ohun tó lówó ń wá tó lówó ò rí lẹ́nìkan wá gbé kalẹ̀ sí ibí báyìí. Bó ṣe wá rò ó lọ́tùn-ún lósì, ó wò wípé á dáa kí òun pariwo, àìmọ̀ ó lè jẹ́ pé ẹ̀dẹ̀ ni. Ọ̀gbẹ́ni Òsénì ní bàbá Mukaila, aṣọ́de, ọ̀gá Jọ́ọ̀nù, ẹ dákun ẹ súnmọ́ bí o, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí o. Àwọn mẹ́ta tó pè yìí náà ń bẹ níwájú ṣọ́ọ̀bù wọn. Bàbá Mukaila àti aṣọ́de sáré dìde. Bí àwọn méjì ṣe ń sáré súnmọ́ Ọ̀gbẹ́ni Òsénì, àwọn kọ̀ọ̀kan náà tí wọ́n ń bẹ nítòsí, kódà àwọn tí ń kiri ọjà, àwọn ní POS àtàwọn mélòó kan, wọ́n ṣáà tó bíi mẹ́sàn-án, wọ́n sáré súnmọ́ Ọ̀gbẹ́ni Òsénì. Kí ló dé? Kí ló dé? Ṣe bẹ́yìn lẹ kí wa kọjá ń sìn, kí ló ṣẹlẹ̀? Ó ní à, káwọn bá dààmú ni o, bí mo ṣe ṣí ṣọ́ọ̀bù òun mo rí rèé o. Gbogbo wọn bá ní kí ni, lọ́ bá rí ọmọ náà tí ń ju apá, tí ń jẹsẹ̀. À, ọmọ rẹ̀ kẹ́. Ẹ̀rù bà oníkálukú, kò sẹ́ni tó fẹ́ fọwọ́ kan ọmọ náà. Ó wá ní arábìnrin kan tí mo ń ta nǹkan mímu tútù. Bí ìyá yìí ṣe gbé igbá tí ń bẹ lórí rẹ̀ sílẹ̀ rèé ni, ta ló fi ọmọ síbí? Ayé yìí má ti wá bàjẹ́ o. Ta ló wúrú wa báyìí? Lọ́mọ tí olówó ń wá tí kò rí. Bí arábìnrin ṣe ń sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Òsénì ò mọ̀gbà tí omi bẹ̀rẹ̀ sí ní jáde lójú rẹ̀. Àwọn èèyàn wo ojú arákùnrin wípé Ọ̀gbẹ́ni Òsénì ṣé ò sí? Ṣùgbọ́n àwọn bíi mẹ́ta kan tí wọ́n mọ̀ wípé à ń bẹ lọ́hùn ni, ẹkún rẹ̀ yé wọn. Arábìnrin tí ń ta nǹkan mímu tútù yìí ní, ha, ó mà wá ga o, ọmọ náà ló wá ń sunkún báyìí. Ǹjẹ́ àní gbé ọmọ yìí báyìí? Ẹ mú omi, ẹ jẹ́ ká fọwọ́. A ní láti bí ọmọ yìí. Ẹ wo bí ẹnu rẹ̀ ṣe ń gbọ̀n pìpìpìpì.
Ẹ wo bí ọwọ́ rẹ̀ ṣe ń gbọ̀n pìpìpìpì. Ta ló ṣe eléyìí fún ọmọ òkókó? Ọmọ tó kúrò lọ́dọ̀ Ọlọ́run fẹ́ jẹ́ ara rẹ̀. Bẹ́nìkan ló pe ọmọ yìí wá kó wá sílé ayé. Ẹ sì wá bí i tán, ẹ wá gbé e kalẹ̀ nínú òtútù yìí láàárọ̀ kùtùkùtù. Arábìnrin ṣe sọ gbólóhùn yìí, àwọn kan ti mú ọṣẹ dé kíákíá. Wọ́n jẹ́ kí àwọn méjèèjì ó fọwọ́ wọn. Bí wọ́n ṣe fẹ́ gbé ọmọ náà, Mr. Oseni ní ẹ má gbé. Ẹ dákun, ẹ bá wa ra ohun tí máa ń pa kòkòrò ọwọ́ wá tá à ń pè ní disinfectant. Bó ṣe fún ìkan lára àwọn ọmọ tí ń bẹ ńbẹ̀ lọ rà á wá. Wọ́n fọ ọwọ́ wọn dáadáa. Lẹ́yìn tí wọ́n fi ọṣẹ fọ̀ ọ́, wọ́n tún fi disinfectant yìí fọ̀ ọ́. Báyìí ni wọ́n ṣe gbé ọmọ yìí o, tí ọmọ náà sì ń sunkún wẹ́ẹ́wẹ́ẹ́wẹ́. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní wojú ọmọ náà. Abẹ́ẹ̀rí bó ṣe rẹwà. Ọkùnrin ni o, wọn ò tí ì dábẹ́ rẹ̀ pàápàá. Ọlọ́run o, bérò ṣe ń pọ̀ rèé, bérò ṣe ń pọ̀ rèé. Orí pé oníkálukú ń sọ tiẹ̀ yìí náà ni Mr. Oseni ti mú fóònù. Ó pe ìyàwó rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nǹkan báyìí báyìí máa ló ṣẹlẹ̀ níbi iṣẹ́ mi. Ìyàwó rẹ̀ ní, ah, ẹ wò, máa lọ sọ fún ọ̀gá mi báyìí, mo ní láti dé ọ̀dọ̀ yín bẹ̀yìn. Kò pẹ́, Mrs. Oseni dé sí ṣọ́ọ̀bù ọkọ rẹ̀. Àwọn èrò sì ń bẹ ńbẹ̀. Àwọn èèyàn ní, èè, kí làwọn tá fẹ́ fọmọ yìí mú báyìí? A sì lè fún lóúnjẹ. Ǹjẹ́ arẹ́ nìkan tí ń fọmọ lọ́mú? Àwọn ní rárá, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ń sọ eléyìí lọ lọ́wọ́ lọ́tùn lósì, lọmọ yìí ń sunkún. Bí Mrs. Oseni ṣe dé, ó sọ fún ọkọ rẹ̀ wípé àní dáràn. Bérò ṣe ń bẹ níbí báyìí tí wọ́n pọ̀ tó yìí, ṣọ́ọ̀bù rẹ ni wọ́n ti bá ọmọ o. Tí nǹkan kan bá ṣe ọmọ yìí, wọ́n á ní kí ló dé tí ò gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Bí Mr. Oseni àti Mrs. Oseni àti àwọn mẹ́ta kan tí ọ̀rọ̀ yìí ká lára pẹ̀lú ìyá oní omi tútù pàápàá bí wọ́n ṣe gbé ọ̀kadà, ó di ọgbà ọlọ́pàá. Wọ́n di ọgbà ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní ó ní àwọn ilé iṣẹ́ tí wọ́n máa ń gbérù nǹkan báyìí lọ fún, tó jẹ́ pẹ̀lú àjọmọ̀ àwọn ọlọ́pàá tó wà lábẹ́ ìjọba ìpínlẹ̀. Wọ́n gbé àwọn ìgbésẹ̀ yìí, wọ́n gba ọmọ yìí wọlé. Mr. Oseni kọ gbogbo ohun tí àwọn ọlọ́pàá ní kó kọ sílẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀. Ọkàn balẹ̀ wípé ọmọ yìí ti wà lábẹ́ ààbò ìjọba níbi tí àwọn ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá máa ń gbé. Ní ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ yìí, Mr. Oseni dé ṣọ́ọ̀bù rẹ̀, orí ìrònú ṣáá ló wà. Àwọn kọ̀ọ̀kan náà ń wò wípé bárakùnrin yìí bá dé láàárọ̀, yóò kí wa lọ́tùn lósì, bàbá lágbájá, ẹ rọra o, yóò ṣàdúrà. Kí ni ohun tó wà fà á tí ìrònú rẹ̀ fi pọ̀ tó yìí? Ó wá ní ìkan lára àwọn tí wọ́n ìjọ ń ta ọjà ní àgbègbè tí à ń pè ní aṣọ́de. Wọ́n ń pe bàbá yìí ní aṣọ́de torí pé ìmọ̀ ń ṣọ́ àdúgbò kan tó ṣe ìkẹta sí ibi tí àwọn ṣọ́ọ̀bù yìí wà. Bàbá yìí àgbàlagbà ni. Bàbá yìí wá súnmọ́ Mr. Oseni, ó kí i dáadáa. Ó ní mo mọ̀ wípé nǹkan kan ń ṣe ọ́. Mr. Oseni ní bàbá, mo mọ̀ pé yìí náà mọ̀. Mo sì mọ̀ wípé ọmọ tó rí lánàá ń pẹ̀lú ohun tí ń da ọkàn rẹ láàmú. Mr. Oseni ní bẹ́ẹ̀ ni bàbá. Bàbá náà ní ṣé o mọjọ́ orí mi? Mr. Oseni ní ah, mo mọ̀ pé ẹ ti fẹ́ lé ní ọmọ 70. Bàbá ní tó bá di ọdún tó ń bọ̀, màá pé 79, 89. Mr. Oseni ní ah, bàbá náà dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, bẹ́ẹ̀ ni. Ó sì mọ̀ wípé ọmọ kan péré ni èmi náà ní láyé. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín ní àgbègbè yìí, gbogbo yín lẹ nífẹ̀ẹ́ mi, mo sì mú gbogbo yín bí ọmọ. Mo lè má lówó lọ́wọ́, ṣùgbọ́n àṣìṣe tí mo ṣe láàárọ̀ ayé mi, tí n bá rẹ́ni tó fẹ́ ṣe é, màá bá sọ. Bí ò bá wá gbà tọ́. Mr. Oseni ní kí làṣìṣe náà? Bàbá náà tẹ̀síwájú ní rántí wípé tá a bá ti ń sọ̀rọ̀ nínú àdúgbò yìí níbi tí àwọn ṣọ́ọ̀bù wa yìí wà yìí, mo máa ń sọ fún yín wípé àṣìlè làṣẹ wá bá o, ẹ má fi àárọ̀ ayé yín ba alẹ́ yín jẹ́ o. Mr. Oseni ní bẹ́ẹ̀ ni, kódà a ti sọ́ dorin pàápàá tá a máa ń kọ fún yín. Bàbá náà ní màá ṣàlàyé ohun tí mo fi ń sọ bẹ́ẹ̀ fún ọ lónìí. Bàbá yìí ní nígbà tí òun kọ́kọ́ ṣe ìgbéyàwó, ọdún 4 àkọ́kọ́, ó ní àwọn ọmọ kan tó jẹ́ wípé tí àwọn òbí wọn ń wá ẹni tí yóò bá wọn tọ́jú wọn, ṣùgbọ́n tóun sì ní àǹfààní àti tọ́jú àwọn ọmọ yìí bákan náà. Àwọn ọmọ yìí, ìyá wọn wà láyé, bàbá wọn ń bẹ láyé, ṣùgbọ́n wọn ò ní ìkápá àti rán àwọn ọmọ yìí ní ilé ẹ̀kọ́. Bàbá yìí tẹ̀síwájú ní owó sì ń bẹ lọ́wọ́ mi rẹpẹtẹ ní àsìkò tí à ń sọ yìí, ṣùgbọ́n ìyàwó mi ni ò jẹ́ kí n gba àwọn ọmọ yìí tọ́. Tó bá jẹ́ wípé mo gba àwọn ọmọ yìí tọ́, ó ṣeé ṣe kí oore wá fún mi lọ́pọ̀lọpọ̀, nítorí kò sí dáadáa tí ẹ̀dá bá ṣe láyé tí ò ní fi gba dáadáa. Màá gbà ọ́ níyànjú o.
Ìgbéyàwó rẹ ti pé ọdún mélòó báyìí tó fi rí ọmọ bí? Mr. Oseni ní abábá ó ti lé lọ́dún 3 o. Bàbá náà ní nígbà tígbéyàwó tèmi pé ọdún 5, àwọn ọmọ ẹbí, ará, aládùúgbò báyìí tó yẹ kí n ràn lọ́wọ́, ìyàwó mi ò jẹ́ ràn wọ́n lọ́wọ́. Gbogbo owó tí mo sì ní lásìkò náà, àwọn àbúrò rẹ̀, àwọn ẹbí rẹ̀ ní fi ń ràn lọ́wọ́. Wọ́n wá ń rí ìyàwó mi bí èèyàn dáadáa. Wọ́n á máa wò mí bíi pé mo láwọn. Bẹ́ẹ̀ sì rèé, ọwọ́ mi ní ti ń gbowó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ìyàwó mi ràn lọ́wọ́, wọ́n ń ṣe fún un, ṣùgbọ́n wọn ò rí èmi bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí kó tó di pé ìyàwó mi náà kú. Bàbá náà sọ fún Mr. Oseni wípé má fi àkókò rẹ ṣòfò. Ọmọ tó o bá lè gbà tọ́ lásìkò yìí tówó sì ń bẹ lọ́wọ́ rẹ, tó rówó ń bẹ lọ́wọ́ Mr. Oseni, ṣọ́ọ̀bù 3 ló fi ń ta spare part rẹ̀. Kò kàn fẹ́ ra ọkọ̀ pé kó máa fọkọ̀ ṣe ẹsẹ̀ rìn ni, ṣùgbọ́n ó ti kọ́lé ara rẹ̀. Bàbá náà ní ọmọ tó o bá lè gbà tọ́ tó fi ọkọ̀ balẹ̀ gbà lọ́wọ́ ìjọba, á dáa kó máa tọ́ ọ. Má wulẹ̀ dúró nídúró pé ìgbà tọ́lọ́run bá tó ṣe é, orí ọmọ ní pọmọ wáyé o. Mr. Oseni mí kanlẹ̀. Bàbá, ẹ sì lérò pé irú nǹkan báyìí ò léwu. Bàbá náà ní bó o bá ti gbà á lọ́nà tó yẹ kó o gbà á, gbà á lọ́wọ́ ìjọba. Ó ní àwọn ohun tẹ máa kọ sílẹ̀, ó ní àwọn ìwé tẹ́ ó kọ lẹ̀ bákan náà. Oríṣiríṣi ìpele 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 ni kó tó di wípé ìjọba yóò yọ̀ǹda ọmọ fún ọ. Èyí tó bá sì lò fẹ́ náà ló máa fún ọ. Àwọn ohun tí wàá kọ sílẹ̀ lóríṣiríṣi, ìpele ń pọ̀ o. Ṣùgbọ́n bó o bá lè mórí bọ́ nínú gbogbo ìpele òun, wàá máa tọ́jú ọmọ òun. Gba èyí tó sì kéré tó jẹ́ pé ìwọ àti ìyàwó rẹ ni yóò mọ̀ bí bàbá. Oseni ní, àwọn èèyàn mọ̀ pé mi kọ́ mo bí i. Bàbá náà ní ara àṣìṣe tí mo ṣe ń gbà òun náà ló ń sọ yìí. Àìmọye ọmọ tó ti di olórí ìlú lónìí, di gómìnà tó ti di olórí orílẹ̀-èdè, tó ṣe wípé ẹni tó tọ́ wọn ń ṣe ìyá wọn. Ńgbà tó rí ire ọmọ òun dé, ẹni tó tọ́ wọn ló ń pè níyà àti bàbá rẹ̀. Àwọn èèyàn rántí wípé òun kọ́ ló bí i. Má jẹ́ kí irú nǹkan báyìí ó kó sí ọ lórí o.
Ṣé bí mo ṣe ń rò lọ́jọ́ náà lọ́hùn nìyí pé à wọ́n lé mi kọ́ mo bí, wọ́n ní mo lọ gọmọ tọ́ ni. Kò pẹ́ lẹ́yìn àsìkò tí mo kọ̀ láti má gba ọmọ tó ń gbà wọn lẹ́yìn tí bí ọdún 15 ti ṣòfò dànù, tí ọ̀rẹ́ mi kan, ìyàwó ilé rẹ̀, ọmọ tó gbé sílé tí ń pè lọ́mọ rẹ̀, méjì nínú wọn kì í sóun ló bí. Ibi tára ti ta mí rè pé ẹgbọ́n ná, kí ló wá ṣe mí tí mi ti gbé ọmọ tó kọ́ tè kúkú mọ̀ kí mi kọ́ mo bí mo sáà ti gbà tọ́, ó sì ti dọ̀mọ́ mi, ó hàn sí gbogbo ayé ju ẹni tó ń wé ọmọ tí ń bẹ lákàtà rẹ̀ tó jẹ́ pé ìyàwó rẹ̀ gbóyún wá láti ta ni, kì í sọmọ rẹ̀. Mr. Oseni ní bàbá tẹ̀síwájú ní so ráwọn tó lérò kan máa bú ọ̀hún, ohun tí ń bẹ lábẹ́ aṣọ wọn tó bò mọ́ra, tí wọ́n gan bá gbọ́ wàá mírí fún wọn pé tiẹ̀ sẹpẹrẹ láàrin tiwọn. So ohun tí yóò múnú rẹ dùn, má wo ohun téèyàn kan máa sọ. Kókó ni wípé ṣe bó ṣe yẹ kó ṣe.
Mr. Oseni ní ó dáa bàbá, ẹ ṣeun. Lẹ́yìn tí bàbá yìí lọ tán, Mr. Oseni délé lọ́wọ́ ìrọ̀lẹ́. Ìyàwó rẹ̀ ti máa ń dé kí òun tó dé láti ibi iṣẹ́, tí ó sì jẹ oúnjẹ tí ìyàwó rẹ̀ sè kalẹ̀ fún un. Ìyàwó rẹ̀ ní ṣé ò sí? Ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí bàbá náà sọ. Mr. Oseni ò tí ì sọ̀rọ̀ tán tí ìyàwó rẹ̀ ti ń láyé. Ká gbọ́mọ ká mọ́ tọ́mọ, gbogbo owó tó yẹ ká fi pamọ́ fọ́mọ tiwa tọ́lọ́run sì máa ṣe fún wa, mo sì mọ̀ pé Ọlọ́run máa sọmọ fún wa. Ká ti wá ná sórí ọmọ ọlọ́mọ tó bá di ọ̀la. Tí irú ìyá ọmọ bẹ́ẹ̀ bá wá pé òun lòun lọ́mọ òun, òun fẹ́ gba ọmọ òun, kí ìyẹn tó wá di ogun sí wa lọ́rùn, bó ló fẹ́ fojú rẹ̀ sí? Láyéláyé kò sí ohun tó jọ. Ọ̀rọ̀ yìí ká Mr. Oseni lára wípé kí ni kí n ṣe. Ẹ tẹ̀síwájú sí apá kejì, episode 2. Dákun ẹ̀yin olólùfẹ́ wa, bí ẹ ṣe ń bá wa bọ̀ pẹ̀lú Iyì series yìí, ẹ dákun, ẹ máa bá wa comment, ẹ bá wa máa love, ẹ bá wa máa like, kẹ́ sì mọ́ share. Ẹ ṣé, a nífẹ̀ẹ́ yín.